Èyí kà màmá o, àṣé nǹkan tẹ́ MTN, Glo àti Airtel ń tà fáwọn èèyàn nìyí. Àṣírí ńlá má rèé. Àṣírí ohun táwọn iléeṣẹ́ alátagbà bíi Glo, MTN àti Airtel ń tà fún yín ni mo fẹ́ tú nínú fọ́nrán yìí. Ẹ gbìyànjú wo fọ́nrán yìí dópin láti mọ húlẹ̀húlẹ̀ ohun táwọn iléeṣẹ́ wọ̀nyí ń tà fáwọn èèyàn. Ọ̀nà kan tẹ́ ẹ fi lè ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ ìwádìí yìí ni kẹ́ ẹ bá mi dá sí fọ́nrán yìí, kẹ́ ẹ bá mi fẹ́ràn rẹ̀, kẹ́ ẹ sì bá mi pín in ká. Ṣíṣe èyí yóò ràn mí lọ́wọ́ bí mo ṣe ń tẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí yìí láti lè láǹfààní láti máa ta ohun tí wọ́n ń tà fáwọn èèyàn. Àwọn iléeṣẹ́ tá à ń sọ yìí kọ́kọ́ pèsè àtagbà aláìlo wáyà táwọn òyìnbó ń pè ní wireless network. Ṣùgbọ́n kí gan ló fún wọn láǹfààní láti lè rí àtagbà aláìlo wáyà yìí gbé kalẹ̀? Ó yẹ ká kọ́kọ́ gbàgbọ́ yé ohun kan. Ṣé ẹ rí ìmọ́lẹ̀ tá a máa ń rí yẹn? Òun nìkan kọ́ ni ìmọ́lẹ̀ tó wà. Àwọn ìmọ́lẹ̀ míì náà tún wà tójú ọmọ ẹ̀dá èèyàn ò lè rí. Àpapọ̀ àwọn ìmọ́lẹ̀ tá a lè rí àtàwọn èyí tá a lè rí làwọn onímọ̀ ìjìnlẹ̀ ń pè ní ọ̀wọ́ mọ̀nàmọ́ná òòfà, electromagnetic spectrum. Ìdí tá a ṣe pè é ní ọ̀wọ́ ni pé lọ́wọ́ ọ̀wọ́ làwọn ìmọ́lẹ̀ yìí tò tẹ̀léra wọn. Mò ń málàyé bọ̀ nípa ọ̀wọ́ mọ̀nàmọ́ná òòfà, electromagnetic spectrum, láìpẹ́ táwọn èèyàn bá ti gbàgbọ́ yé ohun tá à ń pè ní átọ́ọ̀mù. Lọ́jọ́ iwájú bákan náà, màá máa ṣàlàyé bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe ṣàwárí ìmọ́lẹ̀ tá a kò lè fojú lásán rí tó fi wá dohun tá à ń lò láti bára wa sọ̀rọ̀ lọ́nà jíjìn. Lára àwọn ìmọ́lẹ̀ tá a lè fojú lásán rí yìí làwọn onímọ̀ ìjìnlẹ̀ lò láti pèsè alátagbà aláìlówáyà tó ń fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tàbí ẹ̀rọ ayárabíàṣá kan láǹfààní láti bá àwọn ẹ̀rọ míì sọ̀rọ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kọ̀ọ̀kan ló láwọn iga tí wọ́n ń pè ní antenna tó fi ń tan ìmọ́lẹ̀ àìfojúrí tó sì fi ń gba ìmọ́lẹ̀ yìí. Ẹ jẹ́ á ṣàpèjúwe rẹ̀ báyìí. Láìtán fẹ́ fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sọ̀rẹ́ rẹ̀ Ọláganu pé káwọn lọ́ọ́ ganu síbi ìnáwó kan tí yóò wáyé láìpẹ́. Bí Láìtán ṣe tẹ àtẹ̀jíṣẹ́ yìí tán lórí ẹ̀rọ rẹ̀ ní iga ẹ̀rọ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tan ìmọ́lẹ̀ àìfojúrí yìí láwọn ọ̀nà kan. Ẹ̀rọ rẹ̀ fi ìmọ́lẹ̀ yìí sọwọ́ sí òpó alátagbà táwọn olóyìnbó ń pè ní mast tó wà nítòsí. Òpó alátagbà ìtòsí yìí náà tún ìmọ́lẹ̀ tó rí gbà tàn lọ sọ́dọ̀ àwọn òpó alátagbà míì títí tó fi dọ́dọ̀ òpó alátagbà tó súnmọ́ ọ̀gbẹ́ni Ọláganu. Òpó alátagbà tó súnmọ́ Ọláganu bá fìmọ́lẹ̀ yìí sọwọ́ sẹ́rọ ìbánisọ̀rọ̀ Ọláganu gẹ́lẹ́ bó ṣe rí ìgbà. Kété tí iga ẹ̀rọ Ọláganu ti gba ìmọ́lẹ̀ àìfojúrí yìí lẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ti sọ ìmọ́lẹ̀ náà di àtẹ̀jíṣẹ́ tí Láìtán tẹ̀ lórí ẹ̀rọ rẹ̀ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n ìbéèrè tó kàn báyìí ni pé báwo lẹ̀rọ ìbánisọ̀rọ̀ Láìtán ṣe sọ àwọn ọ̀rọ̀ tí Láìtán tẹ̀ sórí ẹ̀rọ rẹ̀ di ìmọ́lẹ̀ àìfojúrí tí ìmọ́lẹ̀ àìfojúrí sì padà di àtẹ̀jíṣẹ́ náà padà lọ́dọ̀ ọ̀gbẹ́ni Ọláganu tán. Ohun kan tó yẹ ká kọ́kọ́ gbọ́yé ni pé gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àtayárabíàṣá tá à ń lò ló ṣe pé nípasẹ̀ pípa iná àti títan iná ni wọ́n fi ń dá gbogbo àwọn àrà tí wọ́n ń dá. Bẹ́ẹ̀ ni bá a ṣe máa ń paná inú yàrá tá a máa ń tàn làwọn ẹ̀rọ yìí náà máa ń pa ọ̀pọ̀lọpọ̀ iná tí wọ́n sì máa ń tan ọ̀pọ̀lọpọ̀ iná láàrin ìṣẹ́jú àyá. Bí wọ́n ṣe ń pa ogunlọ́gọ̀ àwọn iná kan tí wọ́n sì ń tan ẹgbàágbèje àwọn iná mìíràn lẹ́ẹ̀kan náà ló ń dàwòrán tẹ̀ ń rí, fọ́nrán tẹ̀ ń wò àtohùn tẹ̀ ń gbọ́ lórí àwọn ẹ̀rọ yín. Ṣùgbọ́n ṣá o, àwọn pípaná àti títaná tà ń sọ yìí kì í ṣe láti fi taná bí iná yàrá. Àwọn ohun tó ń paná tó ń taná nínú àwọn ẹ̀rọ tá ń lò là ń pè ní gbénárìn táwọn òyìnbó mọ̀ sí transistor. Iṣẹ́ gbénárìn ni láti gbénárìn nínú ẹ̀rọ, láti má gbénárìn tàbí láti ṣe ìkúnlọ́wọ́ fún ìrìnkèrindò iná mọ̀nàmọ́ná, ìyẹn electricity, nínú ẹ̀rọ. Àpapọ̀ iye àwọn gbénárìn tó ń gbénárìn àtàwọn gbénárìn tí ò gbénárìn àti bí wọ́n ṣe ń sọwọ́ gbénárìn tàbí ṣàì gbénárìn lásìkò kan ló ń dohùn, àwòrán àti fọ́nrán tá a máa ń rí tàbí gbọ́ lórí àwọn ẹ̀rọ wa. Gbénárìn àkọ́kọ́ tí wọ́n ṣẹ̀dá rẹ̀ tóbi gan-an. Ìdí náà sì nìyẹn táwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àtayárabíàṣá tí wọ́n kọ́kọ́ ṣe fi tóbi púpọ̀. Ṣùgbọ́n bímọ̀ ṣe ń dàgbà sí i táwọn onímọ̀ ìjìnlẹ̀ kò sì jáwọ́ níbi iṣẹ́ ìwádìí wọn ni wọ́n ṣàṣeyọrí láti dín títóbi àwọn gbénárìn kù débi pé lónìí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀lẹ́gbèjì gbénárìn, billions of transistors, ni wọ́n ń tò sínú skélébé kan. Skélébé làwọn òyìnbó ń pè ní chip. Bẹ́ẹ̀ bá wá rí skélébé kan nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ yá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀lẹ́gbèjì àwọn gbénárìn ló wà nínú rẹ̀ àti pé àwọn gbénárìn yìí ló ń taná paná láti fún yín ní gbogbo àwọn ohun, àwòrán àti fọ́nrán lórí ẹ̀rọ yín. Ẹ wá jẹ́ ká ṣàpẹẹrẹ rẹ̀ kí iṣẹ́ àwọn gbénárìn lè yé wa dáadáa. Bẹ́ẹ̀ bá tẹ A lórí ẹ̀rọ yín, àwọn gbénárìn mẹ́jọ ló ṣiṣẹ́ láti fi A náà hàn. Ẹ jẹ́ á ṣàpẹẹrẹ rẹ̀ pé àwọn gbénárìn náà lẹ̀ ń wò yìí kó bàa lè jẹ́ pé A ni yóò jáde lójú ìwòran. Báyìí làwọn gbénárìn mẹ́jẹ̀ẹ̀jọ ṣe gbọ́dọ̀ ṣiṣẹ́. Gbénárìn àkọ́kọ́ kò gbọ́dọ̀ gbénárìn, gbénárìn kejì gbọ́dọ̀ gbénárìn, gbénárìn kẹta kò gbọ́dọ̀ Gbéná rìn, gbéná rìn kẹrin kò gbọ́dọ̀ gbéná rìn, gbéná rìn karùn-ún kò gbọ́dọ̀ gbéná rìn, gbéná rìn kẹfà kò gbọ́dọ̀ gbéná rìn, gbéná rìn keje kò gbọ́dọ̀ gbéná rìn, gbéná rìn kẹjọ gbọ́dọ̀ gbéná rìn. Láti lè fi irúfẹ́ ìṣọwọ́ṣiṣẹ́pọ̀ àwọn gbéná rìn mìíràn ṣọwọ́ sí orí ẹ̀rọ míì, àwọn onímọ̀ ìjìnlẹ̀ lo ení àtòdo láti fi sọrí irúfẹ́ ìgbénárìn tó wáyé lára gbénárìn kan. Bí gbénárìn kan bá gbénárìn, ení ni ẹ̀rọ yóò fi sọrí ìgbénárìn yìí. Bí gbénárìn kan kò bá gbénárìn, òdo lẹ̀rọ ó fi sọrí àìgbénárìn yìí. Bó ṣe jẹ́ pé ení àtòdo péré làwọn ẹ̀rọ ń lò láti fi sọrí irúfẹ́ ìgbénárìn tó wáyé, ètò òǹkà lèjì tápèjá rẹ̀ jẹ́ alo èjì binary system làwọn ẹ̀rọ tá ń lò báyìí ń lò. Àwọn ẹ̀rọ tó ń lo òǹkà lọ́nà tí mo ṣàlàyé yìí la máa ń sọ pé wọ́n jẹ́ olóǹkà táwọn òyìnbó ń pè ní digital. Ṣé ẹ ti wá rí i pé tẹ́nìkan bá fòyìnbó dára níwájú yín tó ní digital device, ẹ lè sọ pé kónítọ̀hún má fòyìnbó kó yín lómi ọbẹ̀. Ẹ lè sọ fún wọn pé èèlò olóǹkà ló já sí ní Yorùbá. Ó túmọ̀ sí pé tá a bá tẹ A, ohun tó túmọ̀ sí lọ́dọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ̀rọ ayárabíàṣá yín ni 0 1 0 0 0 0 1. A jẹ́ pé ohun tó jẹ́ A lójú tiyín, gbénárìn mẹ́jọ tí ìgbénárìn wọn rí bí mo ṣe ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ lójú ẹ̀rọ yín. Lẹ́tà àti òǹkà kọ̀ọ̀kan ló ní àwọn gbénárìn mẹ́jọ tí ẹ̀rọ yín fi ń dá wọn mọ̀. Bí àpẹẹrẹ, bá a bá tàn tàbí pa ọ̀kan lára àwọn gbénárìn mẹ́jọ tó fún wa ní A, ẹ̀rọ ò ní fi A hàn wá mọ́, nǹkan míì ni yóò fi hàn wá. Tá a bá tan gbénárìn keje, èyí yóò fún wa ní 0 1 0 0 0 1 1. Ìsọwọ́ gbénárìn àwọn gbénárìn yìí ti yàtọ̀ séyìí tó fún wa ní A. Fúndìí èyí, ẹ̀rọ ò ní fún wa ní A mọ́, kàkà bẹ́ẹ̀ C ni yóò fún wa, nítorí pé ìsọwọ́ gbénárìn tuntun àwọn gbénárìn yìí làwọn onímọ̀ ète engineers ti mọpa sórí rẹ̀ fún C. Bẹ́ẹ̀ bá wá àwòrán tí mo fi ń hàn yín yìí, ẹ rí i pé lẹ́tà àti òǹkà kọ̀ọ̀kan ló láwọn gbénárìn mẹ́jọ tí wọ́n gbọ́dọ̀ gbénárìn tàbí ṣàì gbénárìn níbàámu pẹ̀lú àwọn ení àtòdo tó dúró fún wọn. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé òdo dúró fún gbénárìn tí kò gbọ́dọ̀ gbénárìn àti pé ení dúró fún gbénárìn tó gbọ́dọ̀ gbénárìn. Ọ̀kọ̀ọ̀kan àwọn òǹkà tó dúró fún gbénárìn yìí, ìyẹn òdo tàbí ení, là ń pè ní ẹ̀ka tí àpèjá rẹ̀ jẹ́ ẹyọ òǹkà. Ẹ̀ka làwọn òyìnbó ń pè ní bit. A jẹ́ pé bá a bá tẹ há sórí ẹ̀rọ wa, ẹ̀ka mẹ́jọ lẹ̀rọ wa lò láti fi há hàn wá. Bá a bá tẹ áádí, ẹ̀ka 16 lẹ̀rọ wa lò láti fi áádí hàn wá. Bá a bá tẹ áádí é, ìyẹn adé, ẹ̀ka 24 lẹ̀rọ wa lò láti fi adé hàn wá. Ẹ̀ka mẹ́jọ tó dúró fún lẹ́tà àti òǹkà kọ̀ọ̀kan là ń pè ní ẹ̀kàjọ tí àpèjá rẹ̀ jẹ́ ẹ̀ka mẹ́jọ. Ẹ̀kàjọ yìí làwọn òyìnbó ń pè ní byte. Ó túmọ̀ sí pé bá a bá tẹ a sórí ẹ̀rọ wa, ẹ̀kàjọ kan lẹ̀rọ wa lò láti fi a hàn wá. Bá a bá tẹ a d, ẹ̀kàjọ méjì lẹ̀rọ wa lò láti fi a d hàn wá. Bá a bá tẹ a d a, ìyẹn adé, ẹ̀kàjọ mẹ́ta lẹ̀rọ wa lò láti fi adé hàn wá. 1024 ẹ̀kàjọ ló parapọ̀ di ẹ̀kàrún kan. Àpèjá ẹ̀kàrún ní ẹ̀kàjọ ẹgbẹ̀rún. Ẹ̀kàrún làwọn òyìnbó mọ̀ sí kilobyte. Ẹ̀kàjọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan, 40,800,596 ló wà nínú ẹ̀kàlẹ́gbẹ̀ kan. Àpèjá ẹ̀kàlẹ́gbẹ̀ táwọn òyìnbó mọ̀ sí megabyte ní ẹ̀kàjọ ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ẹ̀kàjọ ẹgbẹ̀lẹ́gbèjì ó lé díẹ̀ ló wà nínú ẹ̀kàlẹ́gbèjì kan, ìyẹn gigabyte kan tí àpèjá rẹ̀ jẹ́ ẹ̀kàjọ ẹgbẹ̀lẹ́gbèjì. Bákan náà, ẹ̀kàjọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ta ó lé díẹ̀ ló wà nínú ẹ̀kàlẹ́gbẹ̀ta, ìyẹn terabyte kan tápèjá rẹ̀ jẹ́ ẹ̀kàjọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ta. Bọ́ọ̀rẹ́ yín bá wá fàwòrán, ohùn tàbí fọ́nrán kan ṣọwọ́ sí yín lórí WhatsApp, tí WhatsApp wá sọ fún yín pé àwòrán tàbí fọ́nrán náà jẹ́ ẹ̀kàrún kan, ìyẹn 1 kilobyte. Ìtumọ̀ èyí ni pé ẹ̀kàjọ ẹgbẹ̀rún kan ó lé díẹ̀ lẹ̀rọ yín lò láti fi àwòrán tàbí fọ́nrán náà hàn yín, tàbí láti fohùn náà sáfẹ́fẹ́ fún yín láti gbọ́. Ọ̀nà míì tẹ́ ẹ lè gbà wò ni pé àwọn gbénárìn, ìyẹn transistor mẹ́jọ lọ́nà ẹgbẹ̀rún ó lé díẹ̀ lára àwọn gbénárìn tó wà nínú ẹ̀rọ yín lẹ̀rọ yín yóò lò láti fún yín láǹfààní sí àwòrán, ohùn tàbí fọ́nrán náà. Lára àwọn gbénárìn náà á gbénárìn nígbà táwọn míì nínú wọn kò ní gbénárìn. Bẹ́ẹ̀ bá yàwòrán, ká fọ́nrán tàbí gbohùn sílẹ̀ lórí ẹ̀rọ yín, báwòrán, fọ́nrán tàbóhùn náà bá ṣe pọ̀ sí ní iye àwọn gbénárìn tẹ́rọ yín yóò lò náà yóò sì pọ̀ sí. Nígbà tá a ti wá gbàgbọ́ yé báwọn ẹ̀rọ wa ṣe ń dá gbogbo àwọn àrà tí wọ́n ń dá, báwo lohun tá a kọ, àwòrán, ohùn àti fọ́nrán ṣe ń kúrò lórí ẹ̀rọ kan dórí ẹ̀rọ míì lọ́nà tó jìn réré? Bẹ́ẹ̀.
Bá gbàgbé ohun tí mo sọ níbẹ̀rẹ̀ fọ́nrán yìí, ìmọ́lẹ̀ àìfojúrí, invisible light, làwọn ẹ̀rọ ń lò láti fi bára wọn sọ̀rọ̀. Àbùdá kan gbòógì tí ìmọ́lẹ̀ ní ni pé ìṣẹ́wẹ́lẹ́ ni. Ìṣẹ́wẹ́lẹ́ làwọn olóyìnbó ń pè ní wave. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń fọkàn bá mi bọ̀ lórí iṣẹ́ ìwádìí yìí tipẹ́, ẹ ó ti mọ ohun tá à ń pè ní ìṣẹ́wẹ́lẹ́. Ṣùgbọ́n fáǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ kí n tún àlàyé náà ṣe báyìí. Bẹ́ẹ̀ bá jòkúta sínú omi, ẹ rí tómi ọ̀hún yóò ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ lọ. Bó ṣe ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ lọ yìí là ń pè ní ìṣẹ́wẹ́lẹ́, ìyẹn wave. Báyìí gẹ́lẹ́ ni ìmọ́lẹ̀ náà ṣe máa ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Bẹ́ẹ̀ nìkan bá tan tán sì sin yín, ẹ yá mọ̀ pé ìmọ́lẹ̀ náà ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ dọ́dọ̀ yín ni. Àtìmọ́lẹ̀ tá a lè fojú rí àtèyí tá a lè fojú rí ló ní ìṣẹ́wẹ́lẹ́ tiwọn. Àwọn ìṣẹ́wẹ́lẹ́ yìí là ń pè ní ìṣẹ́wẹ́lẹ́ mọ̀nàmọ́ná òfà tá a gé kúrú sí ìṣẹ́wẹ́lẹ́ MO, táwọn òyìnbó ń pè ní electromagnetic waves, EM waves. Onírúurú ìṣẹ́wẹ́lẹ́ ló lè wà nínú ìmọ́lẹ̀. Nígbà tẹ́ ẹ bá rí ìmọ́lẹ̀ òrùn, oríṣiríṣi àwọn ìṣẹ́wẹ́lẹ́ MO ló ń wọ ojú yín. Irúfẹ́ ìṣẹ́wẹ́lẹ́ tó bá wojú yín ni ó sọ irúfẹ́ àwọ̀ tẹ́ rí. Bí àpẹẹrẹ, bó bá ṣe pé ìṣẹ́wẹ́lẹ́ yìí ló wọ ojú yín, àwọ̀ pupa, ìyẹn red, lẹ́ ó rí. Bó bá ṣe pé ìṣẹ́wẹ́lẹ́ yìí ló ráyè wojú yín, aró táwọn olóyìnbó ń pè ní blue lẹ́ rí. Àwọn ìṣẹ́wẹ́lẹ́ fún àwọn àwọ̀ tó kù ni mo fi ń hàn yín yìí. Bí gbogbo àwọn ìṣẹ́wẹ́lẹ́ yìí bá ráyè wọ ojú yín lẹ́ẹ̀kan ṣoṣo, àwọ̀ funfun, ìyẹn white, lẹ́ rí. Màá máa ṣàlàyé nípa bọ́mọ ẹ̀dá ènìyàn ṣe ń ríran lọ́jọ́ iwájú. Bí ìmọ́lẹ̀ àfojúrí ṣe ní oríṣiríṣi àwọn ìṣẹ́wẹ́lẹ́ tó dúró fún àwọ̀ kọ̀ọ̀kan, ní ìmọ́lẹ̀ àìfojúrí, invisible light, náà ní oríṣiríṣi àwọn ìṣẹ́wẹ́lẹ́. Ṣùgbọ́n ká tó wá sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ́wẹ́lẹ́ ìmọ́lẹ̀ àìfojúrí, ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbọ́ yé àbùdá àwọn ìṣẹ́wẹ́lẹ́ náà. Àwọn àbùdá ìṣẹ́wẹ́lẹ́ tó ṣe pàtàkì fún wa nínú fọ́nrán yìí ni ògóńgó táwọn òyìnbó ń pè ní amplitude, gígùn ìṣẹ́wẹ́lẹ́ tí wọ́n máa ń pè ní wavelength, àti ìjẹyọ tí wọ́n ń pè ní frequency. Ògóńgó, amplitude, ni bí ìṣẹ́wẹ́lẹ́ ṣe ga sí. Ìyẹn ni pé bí ìṣẹ́wẹ́lẹ́ bá ṣe láǹfààní láti ga sí ní ògóńgó rẹ̀. Bí ìṣẹ́wẹ́lẹ́ bá ga lókè, ibi tó ga dé là ń pè ní ògórí, tápèjá rẹ̀ jẹ́ ògóńgó orí. Ògórí yìí làwọn òyìnbó máa ń pè ní crest. Bí ìṣẹ́wẹ́lẹ́ bá nà lọ ọ̀sàlẹ̀, ibi tó nà dé nísàlẹ̀ yìí là ń pè ní ògódì, trough, tí àpèjá rẹ̀ jẹ́ ògóńgó ìdí. Láti mọ ògóńgó ìṣẹ́wẹ́lẹ́ kan, a lè wo iye àyè tó wà láàrin ògórí àti àǹtẹ̀tẹ̀. Àǹtẹ̀tẹ̀ ní ìlà tó wà láàrin ìṣẹ́wẹ́lẹ́. Tẹ́ ẹ bá ti gbọ́ rí tí wọ́n sọ pé ẹnìkan pàǹtẹ̀tẹ̀ igbá sórí, ìtumọ̀ rẹ̀ ni pé onítọ̀hún mú igbá náà wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Ìyẹn ni pé igbá náà wà balanced lórí rẹ̀, tó fi jẹ́ pé òǹtọ̀hún ò nílò láti fọwọ́ mú igbá orí rẹ̀. Ibí yìí gan ni àǹtẹ̀tẹ̀ ti jáde. Iye kan náà ni ààyè tó máa ń wà láàrin ògórí àti àǹtẹ̀tẹ̀, àti ààyè tó máa ń wà láàrin ògódì àti àǹtẹ̀tẹ̀. Iye tí ààyè yìí bá jẹ́ ní ògóńgó. Iye ààyè tó bá wà láàrin ògórí kan sí kejì tàbí ògódì kan sí kejì là ń pè ní gígùn ìṣẹ́wẹ́lẹ́. Tẹ́ ẹ bá wo ìṣẹ́wẹ́lẹ́ àwọn àwọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ ó rí i pé ohun gbòógì tó ń ṣe ìyàtọ̀ láàrin wọn ni gígùn ìṣẹ́wẹ́lẹ́. Bí àpẹẹrẹ, gígùn ìṣẹ́wẹ́lẹ́ fún àwọ̀ pupa pọ̀ ju gígùn ìṣẹ́wẹ́lẹ́ fún àwọ̀ aró lọ. Ìjẹyọ ní iye ìṣẹ́wẹ́lẹ́ tó jẹyọ láàrin ìṣẹ́jú àyá kan. Àwọn ìṣẹ́wẹ́lẹ́ tí gígùn ìṣẹ́wẹ́lẹ́ wọn bá gùn kì í jẹyọ láàrin ìṣẹ́jú àyá kan tó àwọn ìṣẹ́wẹ́lẹ́ tí gígùn ìṣẹ́wẹ́lẹ́ wọn bá kúrú. Kó lè yé wa dáadáa, ìṣẹ́wẹ́lẹ́ tí ìjẹyọ rẹ̀ pọ̀ lẹ́ ń wò yìí. Bákan náà, ìṣẹ́wẹ́lẹ́ tí ìjẹyọ rẹ̀ kéré lẹ́ ń wò yìí. Kó tún lè yé wa sí i dáadáa, ẹ jẹ́ ká fi ìṣẹ́wẹ́lẹ́ omi yìí ṣàpèjúwe àbùdá ìṣẹ́wẹ́lẹ́. Ìṣẹ́wẹ́lẹ́ omi yìí nìyí, àǹtẹ̀tẹ̀ rẹ̀ lẹ́ ń wò yìí, ògóńgó rẹ̀ náà nìyí, ògórí rẹ̀ nìyí, ògódì rẹ̀ náà lẹ́ ń wò yìí, gígùn ìṣẹ́wẹ́lẹ́ yìí náà tún nìyí. Gbogbo ìbánisọ̀rọ̀ òkèèrè aláìlówáyà tọ́mọ ẹ̀dá ènìyàn ti ṣe rí ló jẹ́ pé ṣíṣe àlùpàyídà àwọn àbùdá ìṣẹ́wẹ́lẹ́ tí mo ṣàlàyé yìí ló fún wa láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Àlùpàyídà làwọn òyìnbó mọ̀ sí modulation. Àlùpàyídà ni mímú àyípadà bá àbùdá ìṣẹ́wẹ́lẹ́ mọ̀nàmọ́ná òfà, ìyẹn ìṣẹ́wẹ́lẹ́ MO, láti fi ìtónilétí, ìyẹn information, ránṣẹ́ sáwọn ará òkèèrè. Àwọn ìṣẹ́wẹ́lẹ́ MO tí wọ́n jẹ́ ìṣẹ́wẹ́lẹ́ ìmọ́lẹ̀ àìfojúrí tá à ń lò fún ìbánisọ̀rọ̀ là ń pè ní ìṣẹ́wẹ́lẹ́ ọ̀tàn gbangba táwọn olóyìnbó ń pè ní radio waves. Bẹ́ẹ̀ ni rédíò tí gbogbo wa máa ń pariwo yẹn, ọ̀tàn gbangba la lè pè ní Yorùbá. Ìtumọ̀ ọ̀tàn gbangba ní ìmọ́lẹ̀ tó tàn tí ìṣẹ́wẹ́lẹ́ rẹ̀ wá rí gbangba débi pé ó ti tóbi jù fojú wa láti rí. Àlùpàyídà, ìyẹn modulation, tí wọ́n máa ń ṣe sí ògóńgó ìṣẹ́wẹ́lẹ́ ọ̀tàn gbangba ló Bí AM radio tá a máa ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn. Àpèjá AM radio gan ni amplitude modulation radio. Bẹ́ẹ̀ nìkan bá wá bí yín pé kí ni AM, amplitude modulation ní Yorùbá, ẹ ní kí wọ́n ó lọ fọkàn balẹ̀. Ẹ sọ fún wọn pé AO tí àpèjá rẹ̀ jẹ́ àlùpàyídà ògóńgó ni ní Yorùbá. Bákan náà, àlùpàyídà tí wọ́n máa ń ṣe sí ìjẹyọ frequency ìṣẹ́wẹ́lẹ́ ọ̀tàn gbangba ló bí FM radio tá a máa ń gbọ́ lóòrèkóòrè yẹn. Àpèjá FM gan ni frequency modulation. Bẹ́ẹ̀ nìkan bá tún bí yín pé kí ni FM, frequency modulation ní Yorùbá, ẹ tún sọ fún wọn pé kí wọ́n ó lọ fọkàn balẹ̀. Ẹ sọ fún wọn pé AI tí àpèjá rẹ̀ jẹ́ àlùpàyídà ìjẹyọ ní Yorùbá. Bẹ́ẹ̀ bá wá gbọ́ tí iléeṣẹ́ rédíò kan sọ pé àwọn ní 98.5 FM, ẹ lè sọ fún wọn pé 98.5 AI ni wọ́n jẹ́ ní Yorùbá. AI FM àti AO AM kọ́ ni àfojúsùn mi nínú fọ́nrán yìí. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ sí nípa wọn, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí, ìyẹn comment section. Ìṣẹ́wẹ́lẹ́ ọ̀tọ̀ gbàǹgbà làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà ń lò láti fi ìtónilétí ránṣẹ́ àti láti gbà á. Àlùpàyídà táwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ máa ń ṣe sí ìṣẹ́wẹ́lẹ́ ọ̀tàn gbàǹgbà là ń pè ní digital modulation. Èyí yàtọ̀ sí àlùpàyídà aláìlòǹkà analog modulation àwọn AE FM àti AO AM táwọn ọ̀tàngbàǹgbà AO AM radio àti ọ̀tàngbàǹgbà AE FM radio máa ń lò. Ẹ rántí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kò gbédè míì yàtọ̀ sí ení tó dúró fún gbénárìn tó gbọdọ̀ gbénárìn àti òdo tó dúró fún gbénárìn tí ò gbọdọ̀ gbénárìn. Nígbà tẹ́rọ̀ kan bá fẹ́ fohùn kan sọwọ́ sẹ́rọ̀ míì, àwọn ení àtòdo yìí náà ni yóò fi ránṣẹ́. Nígbà tẹ́rọ̀ kan bá fẹ́ fohùn kan ránṣẹ́, yóò ṣe àlùpàyídà ìṣẹ́wẹ́lẹ́ ọ̀tọ̀ gbàǹgbà lọ́nà tí yóò fi lè fàwọn ení àtòdo náà ránṣẹ́. Bí àpẹẹrẹ, ó lè ṣe àlùpàyídà ìjẹyọ lọ́nà tó fi jẹ́ pé ìṣẹ́wẹ́lẹ́ tó bá ní ìjẹyọ púpọ̀ high frequency lè dúró fún òdo, téyìí tí ìjẹyọ rẹ̀ kéré sì lè dúró fún ení gẹ́gẹ́ bí mo ṣe yà á sójú ìwòran yìí. Ká ní A ní Láìtàn fẹ́ fi ránṣẹ́ látòrí ẹ̀rọ rẹ̀ sọ̀rẹ́ rẹ̀ Ọláganu. Báyìí ni ìṣẹ́wẹ́lẹ́ fún A yóò ṣe rí. Ká ní C ni, báyìí ni yóò ṣe rí. Ká ní pé wá ganu ní Láìtàn kọ sórí ẹ̀rọ rẹ̀ tó wá fi ránṣẹ́ sọ̀rẹ́ rẹ̀ ọ̀gbẹ́ni Ọláganu. Báyìí ni ìṣẹ́wẹ́lẹ́ náà yóò ṣe rí níbàámu pẹ̀lú àlùpàyídà tí mo fi ń ṣàpẹẹrẹ. Ìga ẹ̀rọ ìyẹn antenna ìbánisọ̀rọ̀ Láìtàn yóò fẹ́ ìṣẹ́wẹ́lẹ́ náà lọ sórí àwọn òpó alátagbà títí tí yóò fi dé orí ẹ̀rọ Ọláganu. Nígbà tó bá dórí ẹ̀rọ Ọláganu, ẹ̀rọ Ọláganu yóò sọ ìṣẹ́wẹ́lẹ́ náà di ení àtòdo padà níbàámu pẹ̀lú bá a ṣe tò wọ́n. Pàápàá jùlọ yóò sọ ìṣẹ́wẹ́lẹ́ yìí di àwọn òdo àtẹní tẹ̀ ń wò lójú fọ́nrán yìí. Ẹ̀rọ rẹ̀ yóò má wọn gbénárìn 50 ìfà tẹ̀ ń wò yìí ṣiṣẹ́ níbàámu pẹ̀lú bá a ṣe tò àwọn ẹ̀ka bit yìí láti fi àtẹ̀jíṣẹ́ náà hàn. Báyìí ni Ọláganu yóò rí àtẹ̀jíṣẹ́ náà tínú rẹ̀ yóò sì dùn pé òun tún láǹfààní láti lọ́ọ́ ganu. Ní báyìí yóò ti yé eyín pé ògbufọ̀ làwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá à ń gbé kiri. Òdo àtẹní tí wọ́n ń rí gbà ni wọ́n ń túmọ̀ fún wa bí àtẹ̀jíṣẹ́, ohùn, fọ́nrán àtàwòrán. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ́ ẹ bá wo àwòrán kan náà lórí ẹ̀rọ méjì, wọ́n lè yàtọ̀ síra wọn díẹ̀. Ìdí ni pé àwọn ẹ̀rọ kan lágbára jà àwọn ẹ̀rọ míì lọ láti túmọ̀ òdo àtẹní sátẹ̀jíṣẹ́, ohùn, fọ́nrán àtàwòrán látàrí irúfẹ́ iye àwọn gbénárìn àtàwọn èròjà míì tó wà nínú wọn. Ẹ jẹ́ ká ṣàpẹẹrẹ rẹ̀ báyìí. Ká lẹ fàwòrán ránṣẹ́ sẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ tí kìí ṣe Android bí àwọn pálásàyé àtijọ́. Ká ní pé Nokia 3310 lẹ fi ṣọwọ́ sí nípasẹ̀ MMS. Ẹ ó rí i pé Nokia 3310 kò ní lè fi fọ́nrán náà hàn yín nítorí pé wọn ò ṣe àwọn gbénárìn inú rẹ̀ àtọ́jú ìwòran rẹ̀ láti lè sọ òdo àtẹní di fọ́nrán. Báwọn Android tá ń lò báyìí ṣe lè túmọ̀ òdo àtẹní sí fọ́nrán. Àwọn iní àtòdo táwọn ẹ̀rọ ń ká sílẹ̀ yìí là ń pè ní ẹ̀gbà táwọn òyìnbó mọ̀ sí data. Nígbà tó òyìnbó bá sọ pé ẹ ra data, àwọn iní àtòdo yìí ni wọ́n ń tọ́ka sí. Ìtumọ̀ èyí ni pé iye ení àtòdo tẹ́ ẹ bá rà lọ́wọ́ MTN, Glo, Airtel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní iye ení àtòdo tí wọ́n fún ẹ̀rọ yín láǹfààní láti gbà tàbí láti fi ránṣẹ́. Bẹ́ẹ̀ bá ra ẹ̀kàrún kan 1 kilobyte lọ́wọ́ MTN, Glo, Airtel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, 1024 ení àtòdo péré ni wọ́n fún ẹ̀rọ yín láǹfààní láti fi ránṣẹ́ tàbí.
Láti gbà wọlé. Ṣókí ọ̀rọ̀ ni pé ení àtòdo tí í ṣe ẹ̀gbà là ń rà lọ́wọ́ àwọn iléeṣẹ́ alátagbà. Mo lérò pé àṣírí àwọn iléeṣẹ́ yìí tí mo tú yé yín dáadáa. Mo fẹ́ pàkíyèsí ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jinlẹ̀ púpọ̀ ni mi ò mẹ́nubà nínú fọ́nrán yìí kó bàa lè má le jù láti kọ́kọ́ gbàgbọ́ yé ẹ̀. Ìgbìyànjú mi ni pé bí eléyìí bá kọ́kọ́ yé wa ná, yóò rọrùn láti gbàgbọ́ yé àwọn ohun mìíràn tó tún jinú jù báyìí lọ. Ẹ wá jẹ́ kí n mọ̀ bí nǹkan kan bá wà tí mo ṣàlàyé nínú fọ́nrán yìí tí ò tíì yé. Nígbà tó ṣe pé ó ṣeé ṣe kó jẹ́ ìgbà àkọ́kọ́ yín ní iyì tẹ́ ń gbọ́ àlàyé yìí, ẹ lè nílò láti tún fọ́nrán yìí wò kó bàa lè yé dáadáa. Ìdí gan tí mo fi tú àṣírí yìí ni pé ọ̀pọ̀ àwọn èèyàn ni kò mọ pàtó ohun tí wọ́n ń rà nígbà tí wọ́n bá sọ pé àwọn ra ẹ̀gbà, ìyẹn data, lọ́wọ́ MTN, Glo, Airtel àtàwọn iléeṣẹ́ alátagbà yòókù.